Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì, darapọ̀ mọ́ wa. Míbí látètè kọ́ sí sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mú kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn wá ni a ti wà lórí àkòrí gbòòrò tá pè ní "Dìde kí o sì máa ṣiṣẹ́, kí Olúwa kí ó wà pẹ̀lú rẹ." Dìde kí o sì máa ṣiṣẹ́. Títòní yóò jẹ́ apá kẹrin nínú ìwé Kíróníkà kínní, orí 22, ẹsẹ̀ 16, abala bíi rẹ̀ náà ni a ti mú àkòrí ọ̀hún wá tó wípé, "Nítorí náà, dìde kí o sì máa ṣiṣẹ́, kí Olúwa kí ó sì pẹ̀lú rẹ." Ẹni ó mú àkòrí gbòòrò yìí wá pé "Nítorí náà, dìde kí o sì máa ṣiṣẹ́", "Arise therefore and be doing", part 4 ni a máa gbéyẹ̀wò fún títí òní. Ní ibi tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ẹni a pè ní ìdíwọ́, ìdènà àti ìpèníjà tí máa ń dojúkọ dídìde padà. Ẹ rí wípé ní abẹ́ àkòrí ẹ̀kọ́ yìí ẹni a ti kọ́ àwọn ẹ̀kọ́ pàtàkì wípé ṣíṣubú kọ́ ẹni òun kọ́ ni wàhálà, òun kọ́ lógun, bí kò ṣe pé àìlè dìde padà, eléyìí ló burú jù. Mo wí fún yín pé falling is not the major problem, but failure to rise up, and that's where the problem lies. Ibẹ̀ gangan lógun wà, ibẹ̀ ni ìṣòro wà, ibẹ̀ ni ìkùnà wà. Torí pé o ṣubú kò túmọ̀ sí pé o ti kùnà, ṣùgbọ́n tó bá wá kọ̀ tó dìde, níbẹ̀ gan ni wàhálà wà, ibẹ̀ gan ni baba ńlá tá à ń pè ní ìkùnà wà, ibẹ̀ gangan ni failure wà. Ṣùgbọ́n ẹni tó bá lè gbìyànjú láti dìde, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú, yóò dìde. Ó ní mo ṣe wí fún yín wípé ọdún 2023, pé ọdún ìgbédìde ògo ni, pé ọdún tá a sì ṣiṣẹ́ ni, pàápàá jùlọ pé ó jẹ́ ọdún tá a gbọ́dọ̀ fàyè gba Ọlọ́run kí ó ṣe ṣàkóso ayé wa. Ó ní kí Olúwa kí ó sì pẹ̀lú rẹ. Gbogbo eléyìí ni a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi fún bí ọ̀sẹ̀ bíi 3. Ṣùgbọ́n lónìí, a fẹ́ wo ohun tí a ti ń pè ní àwọn ìdíwọ́, ìdènà àti àwọn ìpèníjà tó ṣeé ṣe kí ènìyàn ó dojúkọ ńgbò bá gbìyànjú láti fẹ́ dìde. Challenges and hindrances you're likely to face if you want to rise up again. Mo sọ fún yín wípé pé ṣíṣubú pé kò dára, ṣùgbọ́n mo ní dídìde padà pé ó dára. Mo wá sọ fún yín pé however, coming back, rising up again, it will make you stronger. You rise up strong, you come out stronger. Pé eléyìí ń dára torí a ti kẹ́kọ̀ọ́ nínú ìṣubú, a sì fẹ́ ṣubú mọ́. So fún ìdí èyí, yóò ràn wá lọ́wọ́ láti pèsè ọkàn wa dáadáa pé wọ́n mọ̀ tí fìgbà kan ṣubú rí, n ò fẹ́ ṣubú mọ́. Òun ni àwọn Yorùbá ṣe máa ń pa á lówe tí mo sọ fún wa ní abẹ́ àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ kọjá wípé wọ́n á wípé bí ọmọdé bá ṣubú pé yóò wo wájú, pé bágbàlagbà bá ṣubú pé yóò bójú wẹ̀yìn. Ó fẹ́ wo ohun tó gbé e ṣubú, torí ọjọ́ míì tó bá ṣe alábàápàdé rẹ̀, kò mọ́ bá àtúntì pa bẹ́ẹ̀ ṣubú mọ́, kò mọ́ bá kí ajá rẹ̀ mọ́ tún padà sínú èébì rẹ̀. Àwọn ìdíwọ́ tàbí ìdènà tàbí tí a lè pè ní ìpèníjà tó ṣeé ṣe kí ó dojúkọ àwọn tí wọ́n bá gbìyànjú láti fẹ́ dìde, yálà láti dìde kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, láti dìde kúrò nínú ìṣìnà wọn, láti dìde kúrò lójú oorun wọn. Kí ló gbé wọn ṣubú? Àwọn ìpèníjà wo ló wá ń wà fúnrú àwọn ènìyàn bẹ́ẹ̀? Á wo àkọ́kọ́, ó ṣeé ṣe kí ìlera èèyàn, àìlera, one of the challenges is health, àìlera, ìpèníjà àìlera ìmọ̀ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tí ìfẹ́ kó lè dìde. A rí eléyìí nínú ayé ọkùnrin tí ó wà lẹ́nu ọ̀nà dáradára nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 3. Ìwé Ìṣe Àpọ́stélì orí 3, ẹ̀já lọ rèé wò yún. Ẹ rí wípé ó ní ìpèníjà. Ọkùnrin yìí, arọ ni, wọ́n máa ń gbé sẹ́nu ọ̀nà dáradára tí àwọn eléèbó ń pè ní the Beautiful Gate nínú ìwé mímọ́. Agbe ní máa ń ṣe ń bẹ̀ ní gbogbo ìgbà. Ọkùnrin yìí ò tiẹ̀ rò pé òun lè jẹ́ èèyàn. Ọkùnrin yìí ò tiẹ̀ rò pé òun tiẹ̀ ní àyànmọ́ tàbí kádàrá dáadáa. Ó rò wípé agbe lòun wá ṣe láyé. Ìgbé ayé àwọn tí ó dojúkọ láyé ti jẹ́ ó ti sọ́dà bẹ́ẹ̀. Ó ti wá ríra rẹ̀ gẹ́gẹ́ bí alágbe. Ó ti rò wípé kádàrá òun náà ni pé kóun wá ṣàgbé láyé. Ó ti rò wípé bóyá ntọ́lọ́run ti ẹ̀ràn òun wáyé wá ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń rò tí wọ́n bá ti ṣubú, tí wàhálà kankan dé bá ènìyàn tó gbé ènìyàn kan sí ipò kan, ìwọ́n wà máa lọ mọ́ Ọlọ́run lẹ́sẹ̀ tàbí lọ mọ́ lọ́wọ́ pé bóyá bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn, bọ́lọ́run ṣe fẹ́ kó rìnrìn ayé rẹ̀ títí láéláé. Kò rí bẹ́ẹ̀, torí wípé Ọlọ́run ní tó dára létò, ó ní tó dára lákàá fún ẹnì kọ̀ọ̀kan wa, fún ìgbédìde ògo Ọlọ́run nínú ayé rẹ̀ ni. Ṣùgbọ́n ọkùnrin yìí fèsì nǹkan kan tí ò fẹ́ jẹ́ ó lè dìde. Nígbà tí Pétérù wí fún wípé wúrà ń fàdákà èmi ò mọ̀ ní, tó tẹ́jú mọ́ wọn dáadáa, ó ń retí láti rí nǹkan kan gbà lọ́wọ́ wọn. Pétérù sọ wípé lórúkọ Jésù Kristi, dìde kó sì máa rìn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ṣe lọmọkùnrin ọ̀hún wò ó, ń wo Pétérù níran torí àìlera ara rẹ̀, àìlera ara rẹ̀. Ó ṣeé ṣe kí ìwọ náà ẹ bóyá o tiẹ̀ ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, àwọn nǹkan, àwọn àìlera kan ti wá sú jáde lára rẹ̀, yóò máa sọ fún ẹ wípé kò ṣeé ṣe fún ẹ mọ́. Ó ṣeé ṣe kó máa sọ fún ẹ wípé bí abo ṣe bá kú nìyẹn. Ó ṣeé ṣe kó sọ fún ẹ wípé o ò lè dìde mọ́, ìṣubú yẹn náà lópin. Tètè gbára rẹ lọ́wọ́ rẹ̀, sọ wípé àìlera ò lè dá ọ dúró, torí pé àìlera ò dá ọmọkùnrin dúró láti wọnú ẹnu ọ̀nà dáradára lọ. Látọjọ́ tó ti ń gbé wá sẹ́nu tẹ́ḿpìlì yìí, ẹnu ọ̀nà tẹ́ḿpìlì yìí, kò lóore ọ̀fẹ́ láti wọnú tẹ́ḿpìlì ọ̀hún rí. Àgbẹ̀ ni máa wá ń ṣe níbẹ̀. Ìlera rẹ̀ kò jẹ́ ó lè dìde lọ sìn Ọlọ́run, kò jẹ́ ó lè dìde lọ yin Ọlọ́run, kò jẹ́ kó lè dìde bẹ́gbẹ́ pé àìlera rẹ̀ tún sọ fún lójú kan náà pé kò lè rí bẹ́ẹ̀. Ẹ wò ó ní ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 7, oní Pétérù wípé fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ní ẹsẹ̀ 7, Bíbélì sọ fún wa wípé ó sì fà á ní ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ní ẹsẹ̀ 8, ó ní ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ, ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Ó bá wọn wọnú tẹ́ḿpìlì lọ. Àìlera rẹ̀, ara ìpèníjà, ìdènà àti ìdíwọ́ ló jẹ́ fún láti lè má jẹ́ ó wọnú tẹ́ḿpìlì. Ó ti wá reduce ọkùnrin yẹn sójú kan wípé àgbè ló wá ṣe láyé. Àní wífẹ́ nìkan tó ń gbọ́ mi yẹn wípé ohunkóhun tó lè sọra rẹ̀ di ìdíwọ́ tàbí ìdènà fún ọ pé o ti ṣubú náà, pé kó parí ìrìn àjò rẹ sínú ìṣubú, pé ò lè dìde, pé ò lè jẹ́ èèyàn, mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ náà báyìí ó yá dìde kúrò nínú ìṣubú rẹ, ohunkóhun kò ní lè dá ọ dúró. Àwọn nǹkan mìíràn yàtọ̀ sí àìlera, ẹ challenges tó lè sọ wípé pé èèyàn ò lè dìde, kò ní lè ṣe bí tàtijọ́ mọ́, ẹ àti rí tẹ́lẹ̀yìn. Ohun mìíràn tá tún lè wò náà ni wípé àwọn ìpèníjà tàbí ìdojúkọ tàbí ìdènà tàbí ìdíwọ́, òun ni kí a máa wo ariwo ọjà. Má wo ariwo ọjà, má wo àwọn ènìyàn. A rí eléyìí nínú ayé Sákéwù, a rí nínú ayé Sákéwù, a rí náà nínú ayé ọkùnrin kan. Ẹ jẹ́ ká kọ́ wo ọkùnrin kan, ọkùnrin Bátílómẹ́wàá afọ́jú nínú ìwé ìhìnrere Máàkù orí 10, ká wò láti ẹsẹ̀ 46 sí ọwọ́ ọ̀sàlẹ̀. Ẹ ti kú mọ ìtàn, ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 48. Ó ní ọ̀pọ̀lọpọ̀ sì bá wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́. Ẹ jẹ́ n kà from verse 47. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rárá wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ní ẹsẹ̀ tí ó tẹ̀lé, ó ní ọ̀pọ̀lọpọ̀ sì bá wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọkùnrin yìí ó fẹ́ dìde, ọkùnrin yìí ó fẹ́ mọ Jésù, ó fẹ́ tẹ̀síwájú, ṣùgbọ́n àwọn èèyàn kan ń pa á lẹ́nu mọ́ pé kó gbẹnu ẹ̀ dákẹ́, kò tiẹ̀ tí ì kà wá. Àwa tá ń tẹ̀lé Jésù lẹ́yìn gan, Jésù ò tí ì dá wa lóhùn. Ìwọ tó jókòó ń bìkan alágbe, ìwọ afọ́jú tó mọ nǹkan kan, bó o ní Jésù ó ṣe wá rí tiẹ̀ rò? Àwọn ènìyàn, nígbà tó bá fẹ́ dìde, àwọn kan lè máa sọ fún ẹ pé kò ṣeé ṣe mọ́. Àwọn kan lè sọ fún ẹ wípé kò sí bó ṣe fẹ́ ṣe, ṣé bó o ti ṣubú náà, o ti ṣubú sínú ẹ̀ṣẹ̀ náà. Àwọn ẹlẹgbẹ́ rẹ kan lè máa sọ fún ẹ wípé wò má má dojú tira rẹ, Jésù mọ̀ lè gbọ́ tiẹ̀ mọ́. Wọ́n lè máa sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, pé Jésù ò lè gbà ọ́. Jésù ń gba ẹlẹ́ṣẹ̀. Ìwé orin wa kan jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé Jésù ń ṣe kí ni? Ó ń gba ẹlẹ́ṣẹ̀. Èrèdí tí Jésù ṣe wá sáyé gan nìyẹn. Nítòótọ́ o ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n Jésù ṣetán láti gbà ọ́. Gbogbo àwọn tó lè máa gbà ọ́ nímọ̀ràn pé Jésù ò lè gbọ́ tiẹ̀, má dá wọn lóhùn o. Jésù lè gbà ọ́. Ọmọkùnrin kò jẹ́ káriwo ọjà, kò jẹ́ káriwo àwọn èèyàn tó ń sọ wípé kó gbẹnu dákẹ́, kò jẹ́ ká ariwo tí wọ́n borí tòun. Bíbélì sọ wípé ó tún kígbe lóhùn rárá sí, ó kígbe sí ju ti ìgbà àtijọ́ gan lọ ni. Wọ́n ní ó panu rẹ̀ mọ́, kò pa ẹnu mọ́, toró mọ̀ wípé òun ò fẹ́ kú sípò tó ń wà. Ìwọ tó ń gbọ́ mi yẹn, tó fẹ́ dìde, tó ò fẹ́ kú sínú ipò ẹ̀ṣẹ̀ rẹ, tó ò fẹ́ kú sójú kan tó wà, tó ò fẹ́ kú láì ní Jésù, arán mi sí ọ. Ìwọ náà lè kígbe pé olùgbàlà yìí, Pé Jésù ọmọ Dáfídì, Jésù Kristi ti Násárẹ́tì, Jésù ẹni tó kú lórí igi àgbélébú tó sì jíǹde lọ́jọ́ kẹta, ṣàánú fẹ́mi náà. Mo fẹ́ dìde kúrò nínú ìra ẹ̀ṣẹ̀ tí mo wà, mo fẹ́ dìde kúrò lójú kan náà tí mo wà yìí, jẹ́ káyé mi ó dìde. Jésù yóò sì gbọ́. Bó ti ń wí lọ́wọ́lọ́wọ́ yóò ń gbọ́ ọ. Bó bá lè sọ pẹ̀lú ìgbàgbọ́, bó bá lè kígbe pé pẹ̀lú ọkàn kan, Jésù náà yóò sì gbà ọ́. Torí náà ọkùnrin yẹn kò dákẹ́ o, kò dákẹ́. Nígbà tí a wá di ẹsẹ̀ tó tẹ̀lé ní verse 49, ó ní Jésù dẹsẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè wá. Òun sì pè wá, wọ́n sì pè afọ́jú náà, wọ́n sì wí fún un pé, "Tújúká, dìde, ó ń pè ọ́." Àyànfẹ́, nígbà náà tó sọ fún pé kó dìde. Ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. Mọ́ bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Mọ́ ti sọ fún yín lára àwọn ẹ̀kọ́ tá a kọ́ kọjá, ìwé Òwe ó ti já mọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Má bu ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀, jẹ́ kí Jésù bá ọ bò ó. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá lè jẹ́wọ́, ó ní yóò rí àánú gbà. Bí o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, má panu mọ́. Àwọn àyàn kan yóò máa sọ fún ẹ pé àá ti gbọ́, o fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, o fẹ́ ṣe restitution. Àwọn kan sọ pé àá ti gbọ́, bó o ló ṣe wá sọ wípé, bó o ló ṣe wá sọ fọ́kọ rẹ báyìí pé o ti yàn lè rí, bó o ló ṣe fẹ́ sọ fún ìyàwó rẹ báyìí pé ẹnìkan bímọ fún ọ? Ṣó wá dìgbà tó bá wá kú, olùṣọ́àgùtàn náà sì pè ọ́ o, ṣó wá dìgbà tó bá wá kú tán, ẹ tán wá bí ìsìnkú rẹ, kó wá di wípé àlè yóò ṣẹ̀ wá máa kán wọn ọmọ wá pé ẹ bàbá náà la bímọ yìí fún? Bó o ló ṣe fẹ́ wá rí ìdáríjì gbà? Ẹ ṣo rò pé ìrònúpìwàdà wà nù ibojì bí? Kò sí ìrònúpìwàdà ńbẹ. Àwọn ọ̀rẹ́ kan yóò máa gbà ọ́ nímọ̀ràn. Àwọn bí wọ́n ti ń pa ẹnu ọkùnrin lẹ́nu mọ́, wọ́n sọ fún ẹ wípé kò má ṣe é sọ ẹ, ṣo mọ status yẹ, ṣo mọ ipò tó wà, ṣo mọ pé olùṣọ́ àgùntàn ni ọ́? Wọ́n fẹ́ ara àwọn ìdíwọ́ ohun ìdènà tí kì í fẹ́ kéèyàn ò dìde nìyẹn. Ṣùgbọ́n gbìyànjú kó borí wọn o, gbìyànjú láti borí wọn o, má jàn dá ọ dúró. Ọkùnrin yóò panu mọ́. Nígbà tí yóò panu rẹ̀ mọ́, tó fẹnu rẹ̀ pé Jésù, tó bèbè fún àánú, tó pè fún àánú, Jésù dẹsẹ̀ dúró. Àwọn tó ní kó panu mọ́ náà ni Jésù rán sí, ẹ lọ rèé pè wá. Wọ́n wá wí fún pé kó dìde. Ìbá ṣe pé kò bèbè fún àánú, ìbá ṣe pé ó pẹnu rẹ̀ mọ́, kì í bá ti lórí ọ̀fẹ́ láti dìde. Ẹ já wo Sákéwù náà, ẹ já wo ìpèníjà àti ìdojúkọ, ẹ já wo ìdíwọ́ ohun ìdènà tí kì í fẹ́ kéèyàn ó dìde nínú ayé Sákéwù náà. Nínú ìwé ìrere Lúkù orí 19, láti ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 5, the book of St. Luke chapter 19. Ẹ já wo Sákéwù náà, ẹ já wo ohun tóun náà dojúkọ. Sákéwù ó jẹ́ olówó, ó jẹ́ ọlọ́rọ̀. Ó yẹ kí ipò rẹ̀, ó yẹ kí ọrọ̀ rẹ̀, ó yẹ kó di lọ́wọ́ láti má lè sọ pé òun fẹ́ rí Jésù, ṣùgbọ́n kò rí gbogbo òun rò. A ti wò pé ìdíwọ́ ìdènà ní àwọn kan tí ó máa sọ, àwọn crowd, àwọn tí ó máa ní kẹ́ panu mọ́. Àwọn èèyàn kan yóò máa sọ wípé rárá, ẹ̀ borí ìyún. Status ńkọ́? Status ńkọ́? Ẹ wò báyìí, ẹ já gbọ́ nípa ti Sákéwù. Sì kíyèsí, ọkùnrin kan wà tí a ń pè ní Sákéwù, ó sì jẹ́ olórí agbowóde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀. Láti ẹsẹ̀ 2 mo ti bẹ̀rẹ̀ wọn. Ní ẹsẹ̀ 3, òun sì fẹ́ láti rí ẹni tí Jésù ṣe, kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí tí òun ṣe ènìyàn kúkúrú. Nítorí ọ̀pọ̀ ènìyàn, kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn. Mo sọ fún yín pé crowd nìyẹn, kò tètè lè rí Jésù. Àwọn challenges tí Sákéwù tó là kọjá nìyẹn o, àwọn ìpèníjà tó dojúkọ nìyẹn o, àwọn ìdíwọ́ àti ìdènà tí Sákéwù ò jẹ́ ó dá òun dúró nìyẹn, torí òun fẹ́ dìde, torí òun fẹ́ mọ Jésù, òun fẹ́ dìde lórí ẹsẹ̀ òun, òun fẹ́ bá Jésù rìn, òun fẹ́ mọ̀ ọ́n. Àwọn ọ̀pọ̀ ènìyàn tí àwọn fẹ́ jẹ́ orí Pétérù àmì Sákéwù, ó dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀, ó gungi síkámórè lọ. Kò jẹ́ kí ọ̀pọ̀ ènìyàn, kò jẹ́ kó dáhùn dúró láti ṣe alábàápàdé Jésù. Ó ní nítorí ó ní òun sì fẹ́ láti rí ẹni tí Jésù ṣe, kò sì lè rí nítorí kíni o? Nítorí ọ̀pọ̀ ènìyàn. Ọ̀pọ̀ ènìyàn máa ń jẹ́ ìdíwọ́ àti ìdènà, ṣùgbọ́n má jẹ́ jẹ́ ìdíwọ́ àti ìdènà fún ọ. Ìwọ ló wá rí dájú wípé gẹ́gẹ́ bí a ti nú ayé Bátílómẹ́ù náà, bí ọ̀pọ̀ ènìyàn ti ń sọ wípé kó pa ẹnu rẹ̀ mọ́, ó ní rárá, ọ̀pọ̀ ènìyàn ò ní dá mi dúró. Torí náà má jẹ́ kọ́pọ̀ ènìyàn náà dáwọ̀ náà dúró láti dìde. Ó ní àti nítorí tí ó ń ṣe ènìyàn kúkúrú, stature rẹ̀, because of his little stature, because he was little of stature, torí pé ó jẹ́ ẹni kúkúrú bíi tèmi yìí. Ẹni kúkúrú, wọn sọ wípé kèé mọ Jésù. Paul apostoli, òun náà ẹni kúkúrú ni o, ṣùgbọ́n bá Jésù pàdé. Dáfídì ọba tẹríhun, òun náà ò ga bíi Sọ́ọ̀lù ọba bó ti rí fìrìgbọ̀n rárá, kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bá Jésù pàdé. No, low self-esteem is another thing you have to consider. Ara àwọn ìdíwọ́ àti ìdènà tí kì í fẹ́ jẹ́ kéèyàn ó dìde nìyẹn. Yóò wá máa sọ fún ẹ wípé ìbò náà tiẹ̀ ti bí ọ, Ta ni ọ́? Kò mà sẹ́ni tó ṣe irú rẹ̀ rí níran rẹ̀. Kò mọ̀ báwo ló ṣe fẹ́ ṣe. Gbogbo wọ̀nyí ló gbọ́dọ̀ borí rẹ̀ lọ́dún yìí o, kò lè dìde. Má ríra rẹ bí ẹni kékeré mọ́, ríra rẹ bí ẹni ńlá nínú Ọlọ́run. Ríra rẹ wípé tó bá ti ní Jésù, ohun gbogbo ló ní, kò sì sóhun tó ò lè ṣe. Paul Àpọ́sítélì sọ wípé èmi lè ṣohun gbogbo nínú Kristi Jésù ẹni tí ń fi agbára fún mi. I can do all things through Christ who strengthen me. Ẹni tó ń fún mi lóokun nìyẹn, ẹni tó ń fún mi lágbára nìyẹn. So say no to low self-esteem this year 2023. You can do it. Ìwọ náà lè ṣe, ìwọ náà lè dìde, o lè ronúpìwàdà, o lè kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Má rò wípé ẹ̀ṣẹ̀ òun kó pọ̀ jù ọ́ lọ, má rò wípé ó tóbi jù ọ́ lọ. Ìwọ náà lè jẹ gàba lórí ẹ, má jẹ́ kẹ́ṣẹ̀ ó jẹ gàba lé ọ lórí. You can have dominion over sin. Torí náà, kò jẹ́ kí pé ó jẹ́ èèyàn kékeré, low self esteem, kò jẹ́ ó borí o. Bẹ́ẹ̀ sì ni kò jẹ́ kí status ẹni tó jẹ́ láwùjọ. Ẹ mọ̀ pé olówó ni. Ó sì kíyèsí ọkùnrin kan wà tí a ń pè ní Sákéwù, ó sì jẹ́ olórí agbowóde kan. Ẹ̀gbọ́n ni, which was the chief among the publicans. Ní verse 2 yẹn, chief ni, olóyè ni, olórí agbowó òde ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé olórí agbowó òde yìí, eré ló sá o? Ẹ máa gbọ́ nígbà tí a dé ní verse 4 ẹ̀, ó ní ó sì súré síwájú ogun orí igi síkámórè lọ. A whole chief, a whole leader, ó sáré, kò jẹ́ kí status òun ó dá òun dúró. Wọ́n lè sọ wípé bíṣọ́ọ̀bù ni ọ́ àbí jíò, bó ló ṣe wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí? Má dá wọn lóhùn o, má jẹ́ kí eléyìí ó kó bò ọ́ lójúmọ́ lẹ́ o. Ríra rẹ ní ìrẹ̀lẹ̀, borí ìdíwọ́ ohun ìdènà, borí àwọn nǹkan wọn ni, ìwọ yóò sì dìde láti rìn. Ẹ jẹ́ á wo ìgbé ayé ti prodigal son nǹkan, ọmọ onínàkúnà, nínú ìwé ìrere Lúùkù bákan náà ni, Luke chapter 15 from verse 11. Ìwé ìrere Lúùkù orí 15, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 rẹ̀. Gbogbo wa la mọ̀ ìtàn yìí, òwe nípa ọmọ tí ó sọnù. Ẹ̀rí tóun náà borí àwọn ìdíwọ́ àti ìdènà tiẹ̀ rèé o. Òun ni ìtìjú àti ẹ̀gàn àti ohun gbogbo tó ti sọnù. Kò jẹ́ kí ìtìjú àti ẹ̀gàn ó dáhùn dúró. Ó yẹ kó rò wípé ojú wo ni bàbá òun ó fi rí òun gbà tó ń bá délé. Ó yẹ kó tiẹ̀ wò pé ojú wo ni àwọn mọ̀lẹ́bí tí wọ́n mọ̀ fi wo òun. Ó yẹ kójú ó gbà á tì pé òun ò ní lè lọ. Ṣùgbọ́n kò jẹ́ kí ìtìjú àti ẹ̀gàn, ẹnu ẹ̀gàn tí wọ́n fi bú wọ́n ó bu ọ́ ń tòótọ́, wọ́n sọ̀rọ̀ sí ọ pé àáwù o sì ìwọ sì pera rẹ, ìwọ náà ló wá fẹ́ lòmíì lóyún. Wọ́n ó bu ọ. Má jẹ́ kí èébú ọ̀hún dá ọ dúró, má jẹ́ kí ìtìjú ó dá ọ dúró láti ìwọ ló fẹ́ dìde bíbí, ìwọ ló mọ tó ń wá, ìwọ ló ṣe, ó ṣe gírí, ó ṣe gírí, ó fẹ́ padà sọ́dọ̀ Jésù, ó fẹ́ kú sínú ẹ̀ṣẹ̀ tiẹ̀. Ìwọ ló mọ tó ń wá, ìwọ ló máa dé ìyè tí ń bẹ níwájú rẹ tó ń lé tó fẹ́ gbà lọ́wọ́ Jésù. So o ò ní jẹ́ kí gbogbo èébú ara pé wọ́n ó bu ọ, ìtìjú, má jẹ́ ó dá ọ dúró tó ló fẹ́ dìde. Torí náà, ọkùnrin ọmọ onínàkúnà yìí kò ro ti èébú o, kò ro ti ẹ̀gàn o, ó dìde. Kò sì rò wípé òun ti gba gbogbo ogún ìní òun ẹ̀, pé tóun bá tiẹ̀ délé kò mọ̀ sí píìnì tí wọ́n fóun mọ́. Kò ro gbogbo eléyìí òun pé òun ti bànà rẹ̀, ṣùgbọ́n ó mọ̀ wípé ààyè kan ṣì ń bẹ ẹ̀, pé òun bá padà sípò. Ó tiẹ̀ ń béèrè pé kóun ó jẹ́ bíi ìkan nínú àwọn alágbàṣe ni. Ṣùgbọ́n bàbá wa tí ń bẹ ní ọ̀run kìí fi ènìyàn ṣẹrú, ọmọ ní máa ń sọ̀yàn dà. So come back to receive the power of adoption again, láti di ọmọ Ọlọ́run. Àwọn méjì kan làákàn ṣàgbéyẹ̀wò rẹ̀ kó tó di pé a mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. Àwọn méjì tí wọ́n jẹ́ kí ìdíwọ́ àwọn ìdènà tán jẹ́ kó borí wọn. A ti rí àwọn bíi mélòó kan yìí tí wọn ò jẹ́ kí ìdíwọ́, ìdènà tàbí ìpèníjà tí máa ń dojúkọ ìdìde tí wọ́n jẹ́ ó borí wọn, tí wọ́n borí àwọn ìpèníjà yẹn. Ṣùgbọ́n ẹ wo tàwọn méjì yìí. Ẹ já wo ti Samsoni, ẹ já wo ti Júdásì náà bákan náà. Ẹ já wo Samsoni nínú ìwé àwọn onídàájọ́ orí 16, Judges chapter 16, kí a wò láti ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 30. Ó ní ó sì ṣe nígbà tí inú wọn dùn ni wọ́n wí pé, "Ẹ pè Samsoni kí ó wá ṣeré fún wa." Wọ́n sì pe Samsoni láti inú ilé túbú wá, ó sì ṣeré níwájú wọn, wọ́n sì mú dúró láàrin àwọn ọ̀wọ́n méjì. Samsoni wí fún àwọn ọkùnrin tí ó di ọwọ́ rẹ̀ mú pé, "Jẹ́ kí èmi fọwọ́ ba àwọn ọ̀wọ́n tí ilé jókòó lé, kí èmi kí ó lè fara tì wọ́n." Ǹjẹ́ ilé náà kún fún ọkùnrin àti obìnrin, gbogbo àwọn ìjòyè Fílísítìnì sì wà níbẹ̀, àti àwọn tó wà lórí òrùlé, àti ọkùnrin àti obìnrin. Ó ní ó tó ìwọ̀n 5,000 ènìyàn tí wọ́n ń wòran Sámsónì nígbà tí ó ń ṣeré. Ẹ̀rí Sámsónì ní ìsinyìí, òun ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, Ọwọ́ sì ti bà á. Ẹ̀wù bá àwọn ọ̀tá wọ́n pè pé kó wá máa ṣeré níwájú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n tiẹ̀ ti gbójú ẹ̀ méjèèjì lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n Samsoni ó láǹfààní láti tún dìde dúró padà, ó láǹfààní láti padà sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, torí lọ́pọ̀ ọgbà ló ti ṣubú, tọ́lọ́run sì tún ràn án lọ́wọ́, tó tún padà, tó tún padà. Ṣùgbọ́n ẹ wá wo eléyìí, ó ti wá ba dójú ẹ̀, ó rò wípé ó ti parí náà nìyẹn. Samsoni wá gbà láti kú sínú ìṣubú rẹ̀, kò gbà láti dìde. Ẹ máa gbọ́ nígbà tí a dé ẹsẹ̀ 28, ó ní Samsoni sì ké pe Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run, èmi bẹ̀ ọ́, rántí mi kí o sì jọ̀ọ́ fún mi ní agbára lẹ́ẹ̀kan ṣoṣo yìí, Ọlọ́run, kí èmi kí ó lè gbẹ̀san lẹ́ẹ̀kan lára àwọn Filistini nítorí ojú mi méjèèjì. Samsoni di àwọn àárín méjèèjì náà mú lórí èyí tí ilé náà jókòó, ó sì fara tì wọ́n, ó fi ọwọ́ ọ̀tún rẹ̀ mú ọ̀kan, ó sì fi ọwọ́ òsì rẹ̀ mú èkejì. Samsoni sì wí pé, jẹ́ kí n kú pẹ̀lú àwọn Filistini. Ó sì fi gbogbo agbára rẹ̀ béèrè bẹ̀rẹ̀. Ẹ wo ohun tí tó tẹnu Samsoni jáde wá ní ẹsẹ̀ 30. Samsoni sì wí pé, jẹ́ kí n kú pẹ̀lú àwọn ará Filistini, èmi ò ní kú pẹ̀lú àwọn ọ̀tá mi lórúkọ Jésù. Ìwọ tó ń gbọ́ mi yẹn, ò ní kú pẹ̀lú ọ̀tá rẹ lórúkọ Jésù. Samsoni sì béèrè, Samsoni lè dìde, ṣùgbọ́n ó jẹ́ kí ìpèníjà àti ìdojúkọ, ìdíwọ́ ohun ìdènà láti dìde, ó jẹ́ kó borí rẹ̀. Mo gbàdúrà fún ọ, àwọn ìdíwọ́, ìdènà àti ìpèníjà tí kì í jẹ́ kéèyàn ó dìde padà kò ní borí ẹ lórúkọ Jésù. Ìwọ ló borí, ó lè dìde. Ìṣubú yẹn kì í ṣe òpin rẹ̀. Ìbá ṣe pé Samsoni kó tiẹ̀ dúró, kó má béèrè fún ikú mọ́, kó tó bá pọ̀ mọ̀ pé òun tiẹ̀ sì tún lè, ṣùgbọ́n Samsoni ti rò pé ó ti gbà wípé inú ìṣubú ọ̀nà ni, ó ní kóun ó kú pẹ̀lú àwọn ọ̀tá òun. Ìyẹn ò ní jẹ́ pin wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ni Júdásì. Ǹjẹ́ ẹ já mọ̀ pé Júdásì ronúpìwàdà, ṣùgbọ́n ìrònúpìwàdà rẹ̀ ó yẹ kó dìde, kò wá, ó jẹ́ kí ìpèníjà, ìdíwọ́ ohun ìdènà tí mo ń dojú kọ ẹni ńgbè èèyàn bá fẹ́ dìde, ó jẹ́ ó borí ọkàn. Ìyẹn wà nínú ìwé ìrere Matthew orí 27, the book of Matthew chapter 27, let's read verse 3 to verse 5. Matthew 27, kí a lè mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánidúró, torí wípé Júdásì náà ronúpìwàdà, ṣùgbọ́n kò borí ìpèníjà àti ìdojúkọ àwọn ìdíwọ́, ìdènà tí kìí jẹ́ kí ènìyàn ó dìde. Matthew 27 from verse 3 to verse 5. Ó nígbà náà ní Júdásì, ẹni tí ó fi hàn, nígbà tí ó rí i pé a dá a lẹ́bi, ó ronúpìwàdà, ó sì mú 30 owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. Ó wí pé, èmi ṣẹ̀ ní èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. Wọ́n sì wí pé, kò kàn wá, máa bójútó. Ní ẹsẹ̀ 5, ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde, ó sì lọ́ọ́ so. Àyànfẹ́, ikú kọ́, ikú kọ́ ni solution. Ó wá lọ so, ó ronúpìwàdà ń tòótọ́, ó dá owó ọ̀hún sílẹ̀ fún wọn, torí ó ti rí àṣìṣe rẹ̀, ó ti rí àṣìṣe rẹ̀ pé, ah, èmi mo sì fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀, èmi ni mo fi hàn báyìí, èmi mo fi hàn, èmi mo jẹ́ kẹ́ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ó dá owó ọ̀hún sílẹ̀, ó ronúpìwàdà, ṣùgbọ́n ó rò wípé òun ò lè dìde mọ́, ó rò wípé òun ò lè jẹ́ ẹni ẹ̀yẹ, òun ò yẹ mọ́. Torí náà ó wá lọ so. Ẹni tó ronúpìwàdà tán, ó tún wá lọ gbẹ̀mí ara rẹ̀. Ó ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ kan tán, ó tún wá lọ dá ẹ̀ṣẹ̀ mìíràn. Àyànfẹ́, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ẹni tó ti ṣubú yẹn, lágbára Ọlọ́run ọ̀gá ògo, lórúkọ Jésù Kristi olùgbàlà, ó yá, ẹ lọ máa dìde. Ẹ ò ní parun sínú ìṣubú yín, ẹ ò ní parun sínú ìṣìnà yín. Ọlọ́run ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní tọ́ yín sọ́nà. Agbára Ọlọ́run ọ̀gá ògo kó gbé yín ró. Bí ìwọ náà bá ṣetán láti padà sọ́dọ̀ Jésù, tàbó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi ayé rẹ fún Jésù, fi ọwọ́ rẹ sókà àyà rẹ, sọ pé, Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ràn mí lọ́wọ́ láti padà sójú ọ̀nà rẹ. Ọlọ́run, mú mi dìde, mo fẹ́ dìde, gbé mi dìde, gbà mí kúrò nínú ìṣìnà mi, gbà mí kúrò nínú ìwà wèrè mi, sọ mí di àtúnbí lónìí, kó sì kọrúkọ mi sínú ìwé ìyè, mú mi dé ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Àròjọ mùsùlùkù, àkókò tí kó wa ń papá mára. Bó bá ràdúrà yẹn gbà, mú kí ẹ kú oríire. Bí ìwọ náà bá sì fẹ́ pè mí, ó fẹ́ lóhunkóhun láti béèrè lọ́wọ́ mi ni, fún àmọ̀ràn ni, fún àdúrà ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni kí ẹ pè, tàbí ohunkóhun tẹ nílò láti béèrè lọ́wọ́ mi. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, bí Jésù Olúwa ò bá tí ì dé ni o. Orúkọ mi ò yí padà, èmi náà ni ajínrere Olúwa wà lẹ́yìn mi, Benjamin ọmọ Akínyẹyẹ, tí gbogbo èèyàn mọ̀ sí bẹ́ẹ̀ ni Olúwa Akínyẹyẹ. Títí dìgbà náà, mo kó sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Títí dìgbà náà, ẹ wà lálàáfíà. Ó dàbọ̀.